Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lọ́lọ́gùn dúdú sì ń bá bọ̀, mi ò ìjáwọ́. Gbogbo olórí burúkú tó fẹ́ rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí túbú, ẹ ti rógun. Àtolórí ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti Àbíkẹ́ Dábírí àti Sanwó-Olú gómìnà ìpínlẹ̀ Èkó àti Ìyábọ̀ Òjó àti Princess àtàwọn tó kù tí wọ́n mórí pamọ́, gbogbo yín lẹ́ ṣègbè dànù. Ẹ̀yin gbàrànmí dẹlẹ́rù, ṣé ẹ mọ ohun tó pa Bàbá Ìjẹ̀ṣà pọ̀ pẹ̀lú Princess? Olórí burúkú ọmọ olóṣó, wọn ìgbẹ́jọ́ lọ sí kóòtù. Sanwó-Olú ti ń sọ pẹ́sùn 7 ni wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà. Sanwó-Olú, ṣé lójú wa náà ni o sì fẹ́ ṣe second term nípò? Sanwó-Olú, ṣó rántí pé wọ́n gba second term Àǹbọ̀dé fún ọ ni?
Ó lè ti gbàgbé.
Pàṣán tá a fi nàyà lé àti bá ẹ tọ́jú ẹ̀ sórí àjà fúnyàwó. Sanwó-Olú, ọjẹ́ ṣọ́ra lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ọjẹ́ ṣọ́ra. Tó o bá jẹ́ káwọn ọmọ olóṣó fi ọ́ ṣẹlẹ́yà, tó o bá ṣọ́ra, dandan ni kí wọ́n kó ọ sínú àdánwò.
Kò léèwọ̀.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Èkó, gbogbo ọmọ Yorùbá, ẹ gbà wá o pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa mọ́ Bàbá Ìjẹ̀ṣà, gbogbo set up. Ẹ̀yin ò mọ̀ pé ní bó ṣe jẹ́. Kàkà kí Sanwó-Olú ó wádìí ọ̀rọ̀, àtòun àtàbíkẹ́ Dábírí wọ́n gbẹ́nu sókè bí ọ̀bọ, wọ́n ń pariwo kiri. Àbíkẹ́ Dábírí ní pé ọdún 14 ni wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà. Sanwó-Olú ní life imprisonment.
Ẹ mọ̀ pé wọ́n jọ máa ṣe àìní Bàbá Ìjẹ̀ṣà ọdún 7, Dábírí ọdún 7.
Ìyábọ̀ Òjó ní tiẹ̀ kọ́gẹ̀ ọmọ olóṣó, ọ̀rọ̀ rẹ̀ ò jìnnà. Àwọn àgbààgbà ló wí pé igi gbígbẹ kì í rójú yọ wé, òkú ọ̀pẹ kì í yọ mọ̀rìwò, abẹ́rẹ́ ajáde kì í rójú òun sọ kágere ó rójú gbomi dúró. Irọ́ ni ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rójú bíbọ̀ lókùn. Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Princess, wọ́n ló pẹ́ tipẹ́ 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 tí wọ́n ti jọ wà pọ̀. Kò bínú lọ́dún tí Bàbá Ìjẹ̀ṣà dó ọmọ ọ̀dọ̀, wọ́n fi ṣòkú òru wọn pamọ́ra. Ohun tó wá wú ọ̀rọ̀ jáde, ọ̀yá ẹ̀mẹ́tì balẹ̀ gbọ́rọ̀. Ìwọ Ìyábọ̀ Òjó ọmọ aláṣẹ́wó, ṣó o mọ̀ pé pẹ́ tí Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Princess ti ń dóra wọn bọ̀? Tó sọ fún ọ, ṣé wọ́n gán tiẹ̀ tó rú ọmọ Princess nígbà náà níjọ́sí tó ti ń dóko?
Allahu Akbar.
Ọwọ́ á kó sínú àdánwò, kó sí páńpẹ́ olórin. Ò béèrè ológun dúdú lọ́wọ́ ẹ́sádọ́ọ̀gì ọmọ Abọ́dẹrìn nìbàdàn. Ọba mọ̀ wípé ológun dúdú ń bẹ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọba ti dárú orin bẹ́ẹ̀ sọ̀rọ̀ rárá. Bọ́ ọba ṣe tán, lọ béèrè ẹni tí jólógun dúdú lọ́wọ́ Olúwo òfin Ìwò. Alẹ́ ikú òtán láàfin ọba, ológun dúdú ni.
Ọ̀ọ́ni ló gbálẹ̀.
Àtijọ́ bẹ̀rẹ̀ kése léyìí o, lọ́lá Ọlọ́run àjọrópin rẹ̀ ní eré ti yá, ìrìn ń bọ̀. Princess ló mú Bàbá Ìjẹ̀ṣà lọ sílé ìwé. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀ ìdí tó fi mú lọ? Kò sí ní tó pa wọ́n pọ̀. Ó sanwó WAEC, ó tún bá gba JAMB, ó bá gba diploma form. Ṣebí nítorí pé ó nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà ni, ó sì fẹ́ kó wà ní standard ẹ̀, torí pé yẹn ò gbóyìnbó, ó sì fẹ́ kó mọ sòyìnbó. Primary six certificate ni wọ́n ní ń bẹ lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà. Princess àbámọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lónìí ni. Òun ló kọ́kọ́ gba WAEC fún Bàbá Ìjẹ̀ṣà, ó tún gba tíṣà fún.
Love ni.
Ẹ tẹ́tí, ẹ máa wo ibi tọ́rọ̀ ń bọ̀. Ìgbà tí Jagunlabi Bàbá Ìjẹ̀ṣà àfibisólóore táwa dé yunifásitì ọ̀hún tán, lòún bá rẹ́lòmíì tó dúró ṣémúṣémú, láfibisólóore bá bẹ́lòmíì lọ.
Ṣíọ.
Bàbá Ìjẹ̀ṣà bẹ́lòmíì lọ, igi dá ojúmọ́ po. Ohun tó wá fi ṣe ẹsíkìsì ni pé òbò princess ń rùn. Ẹ wo ọmọ olè àfibisólóore, ẹ wo Bàbá Ìjẹ̀ṣà, abẹ́ princess òrùn nígbà tí ń sanwó WAEC ẹ. Ó dé University of Lagos tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbóòórùn idọ́. Ìyẹn ló jẹ́ kí inú ó bí princess tọ́wọ́ aṣòrodoro àdágbẹ̀yìn.
Abẹ́ sister Ìyábọ̀ ńkọ́?
Owú jíjẹ, ara tó gbóná àgbójù ló fa sábàbí ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá Ìjẹ̀ṣà ti bọ́mọ sùn at the age of 7.
Princess mú mọ́ra, ó mú mọ́ra síbẹ̀síbẹ̀ bó ṣe dùn ún tó, nítorí love ó gbójú rẹ̀ ń bẹ̀. Àfibisólóore ni Bàbá Ìjẹ̀ṣà bí mo ti sọ.
Kò ṣe dáadáa.
Ọ̀la Bàbá Ìjẹ̀ṣà lójú tán, ó tún dé yunifásitì, ó tún hùwà àfibisólóore.
Ìyẹn burú.
Mo tiẹ̀ gbọ́ pé Princess àti Ìyábọ̀ Òjó wọ́n ti ń fọwọ́ hánu, wọ́n ń regret.
Of course, yes.
Ẹ̀yin Nollywood stars, ọ̀rọ̀ yín ti ń lọ síbi tẹ́ ti dẹni yẹ̀yẹ́ ní pópó tí gbogbo wa pa yín tì, tá à ní wo sinimá yín mọ́. Tẹ́ ẹ bá fẹ́, ẹ yọ gbogbo lórí burúkú aláṣẹ́wó olóṣù ọmọ olè láàrin yín, ẹ lé wọn lọ kíṣẹ́ yín ó tó polúkúrúmuṣu. Àwọn ọmọ ọmọ ṣàǹfààní nínú yín, ẹ jẹ́ lé wọn kúrò níbẹ̀. Èmi ni mo lè sọ̀rọ̀, mo gbójú, mo lẹ́nu, mo láyà, mo lè ṣàyà gbangba ńlá wa kó bá Ìyábọ̀ Òjó tí gbogbo ayé ń gbèsè pè nílé lóko.
That's good. Ó yẹ bẹ́ẹ̀.
Ọjẹ́ ranran dúdú kó sì tún ràgbò funfun. Bọ́ ọ bá rí gba ẹyẹlé, tó o bá rí gba gúnugún, bọ́yá o sì tún rí ìwọ ẹṣin, bọ́yá orí lè yọ ọ́ kúrò lórí èpè. Ìyá ń ṣaṣẹ́wó, ọmọ ń ṣaṣẹ́wó, ọmọ já sí gbòòrò, ìyá já sí gbòòrò.
Like mother, like daughter.
Ẹ dìde, ọmọ Nàìjíríà, ẹ dìde, ẹ jí lójú oorun, ẹ jí gìrì, ẹ jáde, ẹ túyáyá. Ọmọ Nàìjíríà, ẹ jáde lọ́jọ́ tí wọ́n bá ń gbé Bàbá Ìjẹ̀ṣà lọ sílé ẹjọ́. Ẹ jáde, ẹ túyáyá ká lè fi wọ́n ṣẹlẹ́yà ń bẹ̀.
Àpùpùtùkù ahu.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ǹlẹ́ o. DPP, ẹ pẹ̀lẹ́ o. Ọ̀gá Sanwó-Olú, Àbíkẹ́ Dábírí, ṣé ẹ ti wo fídíò tí Princess mú wá ṣá? Níbo lẹ ti rí i pé Bàbá Ìjẹ̀ṣà bọ́ pátá ọmọ ọ̀hún dànù? Níbo lẹ ti rí tọmọ ti struggle láti gbára ẹ̀?
Èké ni wọ́n.
Ìkànnì yín, kí ló dé, kí ló ṣe? Àwọn ọmọ olóṣò jẹ́ release Bàbá Ìjẹ̀ṣà on bail. Ọ̀gá ọlọ́pàá Sanwó-Olú, ìkànnì yín, olórí burúkú ọmọ olóṣó tó ń pariwo Bàbá Ìjẹ̀ṣà, ó ṣeé ṣe kó ṣe pé kẹ́nìkan máa dó o nínú wọn ni. Ọ̀rọ̀ ti ń lọ síbi tí ó ti tì yín lójú. Ẹ máa lọ níwájú, Ológun Dúdú ń bọ̀ lẹ́yìn. Ológun Dúdú, yes, èmi ti bá yín tọwọ́ bọ̀rọ̀ yìí sá. Ẹ jẹ́ kájọ máa bá bọ̀. Ẹ̀yin lẹ pé Bàbá Ìjẹ̀ṣà pé kó wá bá yín nílé, àṣẹ ẹ̀dẹ pàkúté sójú ọ̀nà. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe, ẹ̀yin wá lọ set camera sílẹ̀ kó tó dé. Ìjẹ̀ṣà dé tán, gbogbo yín jáde, ẹ sì ní kó dúró sílé, kó dúró sílé, ó ń bọ̀, ò ní pẹ́ dé. Ọwá ní kọ́mọ wá tilẹ̀kùn lẹ́yìn, ọmọ tilẹ̀kùn lẹ́yìn tán, ó lọ jókòó ti Bàbá Ìjẹ̀ṣà.
Like mother, like daughter.
Báwọn àga ti ṣe pọ̀ tó lónírúurú nínú pálọ̀ wèrè, ọmọ wọn ò ríbi tó lè jókòó sí àfẹ̀gbẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Sanwó-Olú ò rí yẹn o.
Ọ̀gá ọlọ́pàá Àbíkẹ́ Dábírí, Sanwó-Olú, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ lẹ́ wo fídíò ọ̀hún? Ṣe é rọ́wọ́ raping níbẹ̀? Ṣọmọ tó ń gbára tó ń gbọ́yàn lé Bàbá Ìjẹ̀ṣà tó ń gbẹnu sí lẹ́nu lẹ̀ ń wò? Ṣó ṣagídí nínú fídíò ọ̀hún ni àbẹ́ ti ya wèrè? Àbámọ̀ ọ̀hún pariwo nínú fídíò tẹ wò káríkárí. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ níkùn, ó ń bẹ lẹ́nu Ológun Dúdú, ò tí ì ní í sọ. Mo fẹ́ kí case ọ̀hún bẹ̀rẹ̀, ká kọ́kọ́ máa dájọ́ tẹ́ ẹ gbẹ́jọ́ fún tí ó da. Ọ̀rọ̀ tí gbogbo yín ò tí ì gbọ́, Ológun Dúdú sì sọ fún yín, ẹ mú sùúrù. Ń ṣe lológun dúdú mẹ́yẹ bọ̀ lápò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde, ẹ dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ogun adìyẹ dà mí lóògùn nù, mo fọ́ lẹ́yìn ni. Tó bá ya ọ̀rọ̀ ń bá mo kó mo rò ó bọ̀. Gbogbo ìlú ń retí o, gbogbo ọmọ Yorùbá ń retí ibi tọ́rọ̀ ń bọ̀ wá já sí. Ọmọ tẹ́ ẹ pè lọ́mọ ọdún 14 sọmọ ọdún 14 nìyẹn. Tó burú ni kọkùnrin ó tiẹ̀ wá fẹ́ ọmọ ọdún 14? Ẹ wí fónírọ́ kí wọ́n rántí ọjọ́ àlìkíámọ̀. Bàbá Ìjẹ̀ṣà part 2 rèé, apá kẹta ń bọ̀, kò tún ní pẹ́ dé. Ẹ ti forí jálé agbọ́n, àtijọ́ tẹsẹ̀ sí ṣòkòtò kan ṣoṣo. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú ló ń bọ́ awo erin tí dààmú sọ̀nà.
Ológun Dúdú.
Yẹ́sẹ̀.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, àní sinmi lórí ẹ̀ tá a fi mọ̀pin ọ̀rọ̀ tó bá yá. Ológun Dúdú ń jáde lọ, mi ò ní pẹ́ dé. Ológun Dúdú tó ń padà bọ̀, ó dàbọ̀.